Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ìran jàgùdà olójú kan àánú bí wọ́n rówó oníbàárà wọn ó gbé. Ògbójú ọlọ́ṣà ní débọ̀rọ̀, àgbàlagbà olè àbàsùnwọ̀n gẹ̀rẹ̀jẹ̀. Aníkà panupọ̀ báwọn bó lè wí ẹni sùn tó ta lébè ló sẹ̀yìn gánákú. Bó ti wù kí sùn ó ta lóko tó ẹ̀gbọ́n náà. Sọ wá jẹ́nu oko baba ńlá baba wọn ló ti gbé ta ni. Ohun tó jẹ́ tẹni sóun lẹ̀ dààmú. Ohun tá a bá pa sóun ló yẹ àkìsápò. Àyìn bọ́lọ́run bá ṣe tán àti mọ́ lágbára ẹ̀dá, ọmọ ọ̀lẹ ni ó dẹ sí wọn. Bólógìní ṣe tán àti jẹ̀yàbọ̀, ìgbà yẹn ni ó lọ lé kìnìún olólàájú lọ sọdẹ èkúté. Bọ́lọ́gbọ́n ṣe tán àti jẹ̀yà, ilẹ̀kùn ìmọ̀ lọ́lọ́run tì, a sì fi kọ́kọ́rọ́ pamọ́ sọ́wọ́ amukun mẹ́kọ. Ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan sì ni tó lóhùn. Ẹnìkan kì í gbádùn àwùsá kó tún gbádùn omi odò ṣe é wọ̀. Ohun ìwúrí ńlá ló jẹ́ o, pọ́mọ aládé tí ń tají nínú oorun ọdún gbọ́ọ́rọ́. Inú ọ̀fìn àjàgà táwọn baba ńlá baba wa fà ìnímọ̀ wọn jù wá sí. Àkóló ọmọ Aláùsá, ọmọ Ìgbò, ìgbèkùn aláìní gbèdéke abára wa látọjọ́ gbọ́ọ́rọ́. Ọ̀fìn àjèsí táwọn atọ̀húnrìn wá ń pẹ̀lú Èkó ní no man's land torúkọ wá lójú. Àtúndúpẹ́ lọ́wọ́ Gọ́fìnà Sanwó-Olú tọ́lọ́run ń lò láì bẹ̀sùbẹ̀gbà. Ẹgbọ́n náà o, kí la ti gbọ́ pé àwọn ọmọ kèédúkọ̀dì láwọn tí ò lè fi púlọ̀tì ilẹ̀ kan báwọn ẹ̀yà míì ṣe ni wọ́n fẹ́ gbàlú Èkó mọ̀ràn Yorùbá lọ́wọ́. Bá a ti ṣe yajú lẹ̀ táwọn Fúlàní gbà lọ́rin Àfọ̀njá lọ́wọ́ wa dòní, tó sì yẹ káwọn tá a rí bí ayálégbé ó tún sọ wá dẹrú wọn. Ó lójú ibi ọmọ aládé ti lè gbé mọtí bẹ́ẹ̀ délùú Haúsá, ẹni bá sì fojú di wọn ó lè bógun ayé lọ. Ilẹ̀ Yorùbá ló gbolè tó gbọ̀lẹ̀ òun karambani. Ó jọ ń pórí ìwà ti nálé, a sì ti ń ronú padà bí ènìyàn. Ayin Gómìnà Sanwó-Olú ó kù ó kù òun nìbọn ró. Ẹ dákun, ẹ bá wa ránṣẹ́ pàjáwìrì sáwọn gómìnà tó kù káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ ṣèpàdé oníkìmí pẹ̀lú àwọn ọba aládé, àwọn táìtù oyè tó lè dárúgúdù sílẹ̀. Ẹ sọ fún wọn kí wọ́n yé fáwọn àtọ̀húnrìn wá mọ́. Ẹ má torí afẹ́ ayé sọjọ́ ìbí yín nù. Ẹ yé tàpín ọmọ Yorùbá sí gbó mọ́. Mẹ́bọ́kọ ẹrú abára wa lógun tí ń jayé wa. Ẹ dákun, ẹ sọ fún wọn. Bẹ́ẹ̀ rọ́bà aládé tó torí owó dé ọmọ elédèkedè ládé. Mo ní tẹ́ ẹ bá rírú wọn, ẹ perú wọn ló lè kì í ṣe èèwọ̀.
Àwọn kinní wọ̀nyí gbọ̀n, kódà wọ́n mọ ohun tí wọ́n ń ṣe. Fáwọn tí ó sanwó ṣọ́ọ̀bù tàbí ilé, wọ́n sanwó ọdún 6. Tó ṣe pátì ilé wọn ń bẹ̀ yóò dogun dọdẹ. Ẹnìkan ṣoṣo ni ó gbalé, wọn á máa múra wọn lọ́kọ̀ọ̀kan ìjèjì tí wọ́n fi pé lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ìgbà tó ṣe pé bínà ló pọ̀ nínú àwọn ọmọ Yorùbá, wọn á yá fowó fúláṣí wọn, wọn á gbọ́jọ́ ọ̀la wọn tà láì bẹ̀sùbẹ̀gbà. Yorùbá, ẹ jẹ́ ronú.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ọ̀pọ̀ ọmọ àlè ló ti ta dúkìá ọjọ́ ìbí ẹ̀ fọ́mọ Ìgbò tírú wọn sì padà tún yálé gbé. Mẹbí lé ọtí sálẹ̀ gbáyàn mọ́ ayé jù sí. Mẹbọ́mọbìnrin wọn tún la lásìwò tí ń gbowó tó yẹ mú fi tọ́mọ. Bẹ́ẹ̀ dóṣòdì àwọn ní bẹ́ẹ̀nbẹ́, ẹ lọ Ìwóró Òdù nìbàdàn, ẹ lọ wò wọ́n. Bẹ́ẹ̀ dé Làgèrè nífẹ̀ẹ́ òòyè tó fi dórílẹ̀‐èdè Ghana ní Kùmásí. Gbogbo ibi tí wọ́n bá dé ni wọ́n ń sọ dílé tiwọn. Gbogbo àwùjọ tí wọ́n bá wà ni wọ́n sì ń jẹ gànmọ́lé lórí. Àwa wítan wọn láwọn ló lè kó ìgbà tọ́mọ Yorùbá yọ̀dẹ̀. Ẹ lọ wò wọ́n. Mẹ́bà ti rí wọn nílé ìgbìmọ̀ asòfin tó láwọn ń sojú ọmọ Yorùbá, bẹ́ẹ̀ la sì mọ́wọ́ lẹ́rán. Ẹ̀tọ́ tí ò sí fọ́mọ aládé nílùú Kánò, elémi ló lè ṣerú ẹ bẹ́ẹ̀ délùú Anambra. Yorùbá ronú kó tó di pé mọ̀ jẹ̀ka àbámọ̀ tẹ́ ò sì ní rí lédè sí mọ́. Tó bá yá, gbogbo ibi tí wọ́n ti ń joyè Ndí Ìgbò ilẹ̀ Yorùbá, àfàìmọ̀ kí wọ́n má bá wọn du oyè ìlú tọ́ba ìlú bá wàjà. Ayin ṣé ẹ fẹ́ gbọ́ o? Ṣàṣà nílẹ̀ Yorùbá táwọn ọmọ Haúsá Fúlàní ò sí. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti ń wa góòdì. Ọ̀gọ̀rọ̀ ń bẹ nídìí iṣẹ́ ọ̀kadà. Ìwọ̀nba péréte lọmọ Yorùbá bẹ́ẹ̀ rí wọn. Àwa lè torí ikọ́ mọ́ ó má kú ká ní kó wá máa fi worowóró abẹ́ bàbá ẹ̀ ṣeré bí. Àwọn làlùmáǹjìrì gbogbo ibi ẹ bá délẹ̀ ó ti rí wọn. Bẹ́ẹ̀ dé Sábó, bẹ́ẹ̀ dé Dìkọ̀, àwọn Haúsá Fúlàní alágbélẹ̀mọ́ bá ń bẹ̀ ní bìbà.
Àjànàkú, ibi àwa ń lọ sáládé yìí o. A gbọ́ pé wọ́n yí orúkọ àwọn agbègbè kan padà nílùú Èkó. Nínú wa ń bí Charlie Boy, kí ní ń bínú sí? Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ìlú ọkọ̀ tí ń bẹ́ ń bẹ̀ tẹ́lẹ̀. Kí lóhun tó dé tọmọ yín náà fẹ́ dolúwo ń kókó? Second Pedro ló kọ́ tá a mọ orúkọ agbègbè ọ̀hún sí látìgbà ìwáṣẹ̀, kí ló wá dé? Àwa lè torí pé ẹ ti gbé ń bẹ, pósítà yín sì ń bẹ níbi bus stop ọ̀hún lọ́jọ́ tó ti pẹ́. Oko òsì ní jẹ́ ti bàbá tọmọ kó má mà láàlà. Ẹ mọ̀ yìí dájú sá. Ẹ kú iṣẹ́ takuntakun, Gómìnà Babájídé Sanwó-Olú, orí ẹ wà ń bẹ̀. Kí lóhun tó dé? Bèbó lóko tí wọ́n ń pe Kudirat Abiola Way láti bẹ̀rẹ̀ wá, Fúnṣọ́ Williams Avenue sì ti fìgbà kan jókòó ká tó fún lóko tuntun. Ẹ sọ fún area father kó yé bá kádàrá jà, kó yé bínú. Tí ò bá lè gbèlú Èkó, kó fèkó lẹ̀. Ọlámídé Bàdó ló kọ pópó wa. Ẹni kọ́ mọ Ibo ṣe gàyà díẹ̀.
Ẹ tiẹ̀ dúró ná, ṣé area father register bus stop tí wọ́n fẹ́ kúlé lórí ni? Come and get her. Olóòká gbòòká ọwọ́ àwédòfo. Ẹ bá mi bí area father pé gọ́ọ̀mẹ̀ntì wo ló fún wọn lórúkọ Charlie Boy bus stop láti bẹ̀. Ẹ bá wa bí wọn.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àsìkò yìí la ó mọ̀ bóyá ẹni ó lẹ́rù ló lẹ́rù lọ́wọ́ ẹ̀yin ọmọ àlè dá ń bá ń sá ká kọ́mọ pọ̀lùbọ́ ṣé wàá dogun pẹ́yìn lẹ́ ó mọ̀ pàṣẹ fọ́mọ onílé. Ó ti yẹ ẹ bá ń bi wọ́n bá rẹ ni ó rí wọn. Ojú ti dá, àsìkò ti tó tọ́mọ aládé máa jáwọ́ ọmọ ọkọ. Oko òsì ní jẹ́ ti bàbá tọmọ kó má mà láàlà. Kí ló wá dé tọmọ ẹlẹ́ran ó mọ jẹgun, tọmọ aláṣọ ó mọ wàkísà? Ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé mbẹ̀: 09068201692. Lẹ́ẹ̀kan sí, 09068201692. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi. Ìran tàwọn afẹ̀m̀bòjò wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wárí fún. Agbọ́n olóko sanimi bàbá tí sojú alábòsí kásángbòà.